Ǹjẹ́ wà aware pé àwọn ọba wọn lọ ṣe ìpàdé lọ́balọ́ba ní àná?
Lẹ́kọ̀ọ́ àbí?
Lẹ́kọ̀ọ́ ẹ, bẹ́ẹ̀ ni, lẹ́kọ̀ọ́ Lánàá.
A gbọ́. A gbọ́. Mi ò wá mọ̀ bóyá àwọn ará Ọ̀yọ́ gbọ́ o. Mi ò mọ̀ bóyá àwọn ará Ìwó náà, bóyá wọ́n wà wíà. Wọ́n bá dẹ̀ gbọ́, Aláròyé làwa à á jẹ́ kán mọ̀ bí bó ṣe lọ. I was in Lagos, so mo dẹ̀ gbọ́, mo dẹ̀ lọ. Nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀, inú mi dùn wípé kálukú mọ weight ẹ̀, àtàláàfin àtolúwo, kálukú mọ class tí wọ́n belong sí. Tí wọ́n ò lè ṣe ká má mẹ́nu bà á until tí wọ́n bá forí fó lórí la tó máa sinmi láti máa fi àkàwé hàn àwọn èèyàn wa. Nígbà tí wọ́n débẹ̀ yẹn lánàá, ṣe bí wọ́n ti arrange àga síbẹ̀, wọ́n dẹ̀ pé Ọọ̀ni pé kó máa bọ̀ lórí àpèrè ńlá, àga tó ga jù lọ ń bẹ̀, gẹ́gẹ́ bí alága gbogbo ọba. Ó lọ síbẹ̀. Brother mi ti ń jẹ́ Ọwọ́adé, àwọn náà dẹ̀ lọ jókòó sí ibi tí wọ́n kọ orúkọ wọn sí láàrin àwọn mọ́là àtẹmẹsẹ̀ àtàwọn tí wọ́n jọ wà ń bẹ̀. Wọ́n dẹ̀ jókòó síbẹ̀, but mo wá gbọ́ pé nìkan náà tó tẹ̀lé Aláàfin Ọ̀yọ́ wá, allegedly ni o, mi ò sínú hall tá a mú wa o. Wọ́n wá sọ fáláàfin pé kó yarí fún wọn, kó lọ sórí òkè yẹn, kó lọ jókòó sága tó wà lẹ́gbẹ̀ẹ́ Ọ̀ọ̀ni, because Ọ̀ọ̀ni number one, òun number two, ìwọ gan number one, Ọ̀ọ̀ni number two. Lóyún Aláàfin wa ní kò need, ẹ jẹ́ ká parí meeting, a máa yanjú ẹ̀. Ṣùgbọ́n mo wò pé tí Aláàfin bá make move yẹn, tó ráwọn náà títí tí wọ́n fi ń sọ ní number one sí Ọ̀ọ̀ni, so wọ́n tún wá gbé kinní yẹn wá sí meeting láti wá sọ wípé òkè pé kò yẹ káláàfin gbà fún wọn pé kó jẹ́ kí Ọ̀ọ̀ni ló máa wà lórí high table. Kódà gàgà mo ṣe ń gbọ́, allegedly náà ní o, bí mo ṣe ń gbọ́, mi ò sí bẹ́ẹ̀ o, wọ́n ní wọ́n ti gbé Tinubu lọ sí court torí pé ó fi Ọ̀ọ̀ni ṣe number one, ó fi Aláàfin sílẹ̀. Àbọ̀tí àti ìmọ̀gbà tó máa bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ yẹn o, bóyá ó sì máa wáyé. A ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn tó ń ti Aláàfin wọn ò títí tì débi pé kó lọ síbi tí Ọọ̀ni àti Sanwó-Olú wà, àtọba Haúsá àtọba Ìgbò. A ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí àmọ́ tí bàbá dé lánàá yẹn, kó má di pé instead kan gba ààfin Ọ̀yọ́ lọ, kó má wàá gba Kirikiri lọ. But a ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run bomi paná àárín yẹn.
Resounding round of applause. I think we can do better for him for bringing this to reality. Thank you so very much on behalf of all of us. Very executive seat. Mere looking at them and sitting in our midst is way enough for us. Thank you so very much. And also, our very own chairman of Progressive Governors Forum. I actually wonder that if you are not a governor, you will be a traditional ruler by now. Our drummer, who is very pro in terms of everything we do, we want to use this opportunity again to thank you, His Excellency, Governor Hope Uzodinma. Thank you so very much for everything you do for us. On behalf of all traditional rulers, you have heard the speech delivered by him today, and I saw you nodding your head. You always say you will quote law for us now that you are the one that appointed us, we traditional rulers. And I'm very sure my other brother kings can confirm that. Also, Sultan of Sokoto. We are not competing with you. We are there to complement you in everything we do. You can see all the routine of kings from Lagos to representing indeed This is Lagos. Thank you for your time. Thank you for accommodating all of us from all the corners of this country.
Tó bá dẹ̀ rántí nígbà tí Ìgbìnẹ̀dọ̀ ń ṣe birthday, sọ pé Aláàfin wa, brother wa dé, wọ́n lọ sọ́hùn. At the end of the gbà tó ń débẹ̀, ẹni tó lọ represent Olùsọ̀yà, ìkan náà àwọn ọba tó wà lábẹ́ Ọọ̀ni, Olùsọ̀yà ló lọ represent Ọọ̀ni. Ńgbà tó ń lọ, ọba 50, 50 ọba ló tẹ̀lé lọ sí ìlú Benin níbi tí Ìgbìnẹ̀dọ̀ ti ń ṣe birthday. Aláàfin àwọn náà dá lọ pẹ̀lú àwọn ẹmẹsẹ̀ àtàwọn olóyè wọn láàfin, wọ́n jọ lọ, àwọn náà débẹ̀. Ṣùgbọ́n tó wá funny ni pé sí àwọn ni pé ẹni tó wá represent Ọọ̀ni of Ifẹ̀ ni wọ́n kọ́kọ́ dárúkọ, ni wọ́n kọ́kọ́ appreciate, torí pé ṣọ̀pẹ́ tó lọ represent kábíyèsí, kábíyèsí Ọọ̀ni lòun náà At that particular occasion.
Ọọ̀ni ni.
So lẹ́yìn ìgbà yẹn ni wọ́n wá ṣẹ̀ṣẹ̀ introduce kábíyèsí Aláàfin of Ọ̀yọ́, aláyélúwà, ikú bàbá yèyé Ọ̀wọ́adé, bóyá the second, mi mọ́ ibi táwọn belong sí. Now, ńgbà tí celebrant gan fẹ́ wọ chọ́ọ̀chì, ah, Jesus Christ, ó mú mi lótùtù. Ìgbà tí Ìgbìnẹ̀dọ̀ gan tó ń ṣe nǹkan tó fẹ́ wọlé wá jókòó, wọ́n wá sáré bá Aláàfin pé kó dìde láàyè ibi tó wà. Àwọn náà wá kágbádá mọ́ra, wọ́n wá kọjá sí ẹ̀gbẹ́ lọ́hùn. Mi ò dẹ̀ rí ibi tí Ìgbìnẹ̀dọ̀ ti bọ̀ wọ́n lọ́wọ́, tàbí tó hug ẹ̀, tàbí tó kí, tàbí tó bá sọ̀rọ̀. Ẹ lọ wo fídíò yẹn dáadáa, àfihàn yìí tẹ́ ẹ bá rí. Ní àpẹẹrẹ bí ìgbà wípé kò pè wọ́n, àwọn kan wo ti pé àwọn láláàfin, àwọn dẹ̀ ṣẹ̀ṣẹ̀ jẹ́, àwọn náà gbọ́dọ̀ trend, bóyá làwọn náà fi wá sí òkèṣẹ́ Ìgbìnẹ̀dọ̀. Tó bá pè Ìgbìnẹ̀dọ̀ ló invite wọn, ah, odidi ọba, ó yẹ kán tiẹ̀ bọ́n hug ara wọn, ó yẹ kán lè bọ́ra wọn lọ́wọ́, ó yẹ kán rẹ́rìn síra wọn, ó yẹ kán fetí kóra wọn létí. Bọ́n tiẹ̀ ti ṣe yẹn ń ta tẹ́lẹ̀, ọ̀tọ̀ nìyẹn. Mo dẹ̀ mọ̀ pé according to that occasion, bó ṣe rí nínú fídíò yìí, ẹ ti rí wípé Aláàfin àti Ìgbìnẹ̀dọ̀ gan wọn tí ìpàdé kó tó di pé church service bẹ̀rẹ̀. So inú church yẹn náà ni wọ́n ti mọ̀ pé wọ́n ti jọ dé. Ṣùgbọ́n mo mọ̀ pé tó wáyé pé òde tó ń invite èèyàn sí ni, á káràmáìsìkí yẹn, kàrámù yẹn á pọ̀ tí Ìgbìnẹ̀dọ̀ ìbá ṣe. But bọ̀dá kínní tí wọ́n ti ń jẹ́ Abdulrasheed, ìyẹn Olúwo of Ìwó, àti mi rò pọ́n jẹ́ káwọn jókòó sí láì tí Aláàfin wà ní Èkó. Àwọn tó tún wá lọ jókòó sí ìdẹ́rò kẹta kọ́nà wà.
Ẹ̀yìn lẹ́yìn ni.
Ẹ̀yìn lẹ́yìn lọ́hùn bíi tí àwọn ẹmẹsẹ̀ kábíyèsí Ọ̀ní jókòó sí, ibẹ̀ làwọn jókòó. Àti ẹ̀rí àárí wọn bọ̀ bí n pàwá wà ń bẹ àmọ̀gbà tán wọlé pẹ̀lú agbádá wọn, but ibi tán wá jókòó sí, ìgbà tí meeting parí la ṣẹ̀ṣẹ̀ wá rí dáadáa pé bàbá Olúwo náà, àwọn náà wá sí ìpàdé àjọṣe gbogbo ẹgbẹ́ ọba nílẹ̀ Nàìjíríà. Well.
A ti dúpẹ́, ṣùgbọ́n gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yóò ti fi hàn wípé Ọọ̀ni làgbà. So kò yẹ ká tún ṣẹ̀ṣẹ̀ máa tún kéwì lórí ẹ̀, kò yẹ ká ṣẹ̀ṣẹ̀ máa kọ ìtàn lórí ẹ̀, kò yẹ ká ṣẹ̀ṣẹ̀ máa announce lórí rédíò, kò yẹ ká kọ̀wé sí ẹni ọba nílẹ̀ Yorùbá, pàápàá àwọn tí wọ́n stubborn nínú wọn tó ń ṣagídí, tí wọ́n ń ṣe bíi fáànù Ìgbò àtijọ́, àwọn fáànù ₦40 bí nǹkan là ń rà ń gbà yẹn, tí ọmọ gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀. Irú àwọn yẹn, irú àwọn ọba bẹ́ẹ̀ tí wọ́n mọ̀ wọn ara wọn, àwọn ọba tí ò ní géèjì, tí wọ́n ní position, a ṣẹ̀ṣẹ̀ ní láti tuntun máa sọ fún wọn mọ́ wípé Ọọ̀ni o, ipò tó wà ní gbogbo ayé ti rí lókè téńté. Ọọ̀ni rìṣà ni wọ́n pè é. Gbogbo ọba ni wọ́n máa ń pè ní gbákejì òrìṣà. Wọ́n á ní aláṣẹ gbákejì òrìṣà. Ọọ̀ni ò ń ṣe gbákejì òrìṣà, torí gbákejì Ọọ̀ni làwọn. Ọọ̀ni gangan lòrìṣà ni wọ́n ń ṣe ń pe òun pé Ọọ̀ni rìṣà. So gbogbo ọba tó kù, ibi tó yẹ kó yé ti yé àwọn tó yé òye nìyẹn, pé àwọn ọba tó kù tán bá dárúkọ wọn tán, wọn á ní igbákejì òrìṣà. Òrìṣà gangan níta ni Ọọ̀ni. Kí òkè làwọn á gìrì fún. Mo dẹ̀ ti sọ bí ẹ̀ẹ̀mejì ẹ̀mẹ́ta pé irú Aláàfin sìn àbólúwo, tán bá ti gbà, táwọn aráàlú wọn bá bá wọn sọ̀rọ̀, tán bá ti gbà, iyì tí wọ́n ní tàbí táwọn baba ńlá wọn ti ní lọ́jọ́ sí á padà sórí àwọn náà. Àwọn náà wá níyì padà gẹ́gẹ́ bí àwọn Aláàfin tó ti lọ, gẹ́gẹ́ bí àwọn Olúwo tó ti lọ. Nípa bẹ́ẹ̀, wọ́n á gbé ìgbésẹ̀ bíi ti Sunday Ìgbòho. Sunday Ìgbòho gbé ìgbésẹ̀, ó rójú rere ènìyàn, rójú rere Ọlọ́run, ó rí àánú gbà lọ́dọ̀ Ọ̀nìrìṣà, ó sì rí àánú gbà gbogbo ilẹ̀ Yorùbá. Táwọn náà bá pa kítí mọ́ra, tí wọ́n pàtìjú tì, bọ́ọ̀ tiẹ̀ lè perú wa yìí, àwọn tán lè pè náà wà tá lídìí wọn lọ sọ́dọ̀ kábíyèsí, tá dẹ̀ fẹnu gbolẹ̀, tá dẹ̀ bẹ̀bẹ̀, tá ṣàlàyé, tá sọ̀rọ̀, Ọọ̀ni àfàmọ́ra. Òun náà dánmú Oòduà nìyẹn tó Oòduà ń tọ́jú. Irú òde tí Ọọ̀ni of Ifẹ̀ ń lọ yìí, ṣe ló yẹ kó máa wẹ̀yìn, kó máa rí Aláàfin. Bí òtí Olúwo tiẹ̀ jìnnà sáwọn yẹn, àwọn tiẹ̀ nídìí àti máa rólúwo ń tiẹ̀, but irú Aláàfin yẹn, ṣe ló yẹ kó dì mọ́ aṣọ kábíyèsí Ọọ̀ni Ifẹ̀. Ó jẹ́ pé ibi tí wọ́n bá ti rí kán pè wọ́n ní Táyé Kẹ́hìndé gan, kò léèwọ̀, torí tọmọ bá dáa sí bàbá ẹ̀ ń gbà míì, ọ̀rẹ́ bàbá ló máa ń jẹ́. So tó bá rí bẹ́ẹ̀, á lè máa náà lè jàǹfààní irú eléyìí tó wá president lọ, tó tálàfin wá president lọ, Ọọ̀ni náà wà ń bẹ̀. Àmọ́ bóyá pàdé kan náà ni wọ́n lọ ṣe ń bẹ̀, Ọọ̀ni wà ń bí, Aláàfin wà ń bẹ̀. Nígbà tí Bọ́lá Tinubu máa jáde láti inú ilé, ó nawọ́ sí Aláàfin ni. Aláàfin sọ ọwọ́ méjèèjì, ọwọ́ méjèèjì l'Aláàfin fi gba ọwọ́ kan ti president. Nígbà tó déwájú Ọọ̀ni, ó dọ̀bálẹ̀ ni. Ṣé báláàfin wà ń bẹ̀? Ó ń di instances mẹ́ta tá à ń sọ fún yín sìn. Ṣé báláàfin wà ń bẹ̀ níbi tí gbogbo wọn ti dìde, tọ́ ni ò dẹ̀ dìde, tó dẹ̀ nawọ́ sí Aláàfin, tálààfin fọwọ́ méjì gba ọwọ́ president? The same president Bọ́lá Tinubu, ńgbà tó máa déwájú Ọọ̀ni, orí ìjókòó lọ́ọ̀ni wà, ṣe ló dọ̀bálẹ̀ fọ́ọ̀ni. So kí wàá ń bo láti kí ni àwọn nǹkan tá a tún àpẹẹrẹ wo la tún fẹ́ ṣe láti fi Ọọ̀ni hàn gẹ́gẹ́ bí àgbà Aláàfin, gẹ́gẹ́ bí bàbá sí Aláàfin, gẹ́gẹ́ bí bàbá bàbá sí Aláàfin? So nǹkan tó kàn wà ń bẹ̀ tó lè tí èmi fẹ́ káláàfin ṣe, kán jọ̀, kán pàkìtì, kán pàtìjú mọ́ra, kán arrange, kán wá àwọn èèyàn tó lè lọ bá wọn ṣáájú, kó mú wọn lọ síwájú kábíyèsí, kán dọ̀bálẹ̀, kán fẹnu gbolẹ̀, kán kí ara Ọọ̀ni. Mo jẹ́rìí Ọọ̀ni, Ọọ̀ni gá gbé dìde. Rọ́ọ̀bù tiẹ̀ lè dì mọ́ra, Ọọ̀ni á gbé dìde, á bọ̀ lọ́wọ́, á tẹríba, á fọwọ́ méjì gbà bíi ti kábíyèsí ọba Lámídì tán dolóògbé Aláàfin àná. So nǹkan tèmi rí tó lè wà bẹ́ẹ̀ ni ẹ̀kọ́ ti fojú mímu hàn, àlá sì ti fojú oko ọ̀lẹ hàn, gbogbo ẹ̀ ti clear báyìí. So kò ní ìdí pé a tún ń jà àbá ń lọ sí ilé ẹjọ́ mọ́. Kí ẹrú mọ́ rẹ̀ lẹ́rú, kí wọ̀fà mọ́ rẹ̀ ní wọ̀fà, kólókó máa ṣe bí ọba. Ẹ ṣé o.